Àṣẹ. Egungun kìkì egungun. Ègún ikú rárá fẹ́ òkú ọ̀pípí. Ó dá aṣọ bọ̀ fún ẹni tí wọ̀ ọ́. Ègún ikú bàtà báńgò ẹ̀gún dé. Bí a bá fi orí tẹ ilẹ̀, ègún àṣẹ dé. Àṣẹ ilẹ̀ mo bẹ̀ ọ́. Egungun mo bẹ̀ ọ́. Egungun mo bẹ̀ ọ́. Egungun mo bẹ̀ ọ́.
Etí wẹ̀rẹ̀ ní tẹ́kù ilé. Àsùnmápárádà ní tìgì ajá. Àgọ́ kì í gbọ́ ẹkún ọmọ rẹ̀ kí ó máa gbà á ti wẹ̀rẹ̀.
Àwa ọmọ rẹ̀ ní abẹ́ ọ̀. Àwa láti ṣe iṣẹ́ rẹ̀.
Má jẹ́ kí apá ọdún jẹ́.
Má jẹ́ kí ọdún bá wa náà jẹ́. Olódún kì í pa ọdún ẹ̀sìn rún. Egungun kì í pa ọdún ẹ̀sìn rún.
Má jẹ́ kí àríkú ọmọ.
Má jẹ́ kí àríkú obìnrin.
Má jẹ́ kí àríjà ìgbóná. Ilé ní kí a máa lè sí.
Má jẹ́ kí a pẹ́ ní. Egungun kìkì egungun. Àṣẹ, àṣẹ, àṣẹ. Egungun kìkì egungun. Egun ikú rárá fẹ́ òkú ọ̀pípí. Ó dá aṣọ bọ̀ fún ẹni tí ó wọ̀ ọ́.
Egun ní kú bàtà báńgọ̀
ẹ̀gún dé. Bí a bá fi orí tẹ ilẹ̀, ẹ̀gún àṣẹ dé. Àṣẹ. Ilẹ̀ mo bẹ̀ ọ́, egungun mo bẹ̀ ọ́, egungun mo bẹ̀ ọ́, egungun mo bẹ̀ ọ́.
Etí wẹ̀rẹ̀ ní tẹ́kù ilé. Àsùnmọ́ parada ní tìgì ajá. Àgọ́ kì í gbọ́ ẹkún ọmọ rẹ̀ kí ó máa bá a ti wẹ̀rẹ̀.
Àwọn ọmọ rẹ̀ ní abẹ́ ọ̀.
Àwa láti ṣe iṣẹ́ rẹ̀. Má jẹ́ kí apá ọdún jẹ́.
Má jẹ́ kí ọdún bá wa náà jẹ́. Olódún kì í pa ọdún ẹ̀sìn rún. Egungun kì í pa ọdún ẹ̀sìn rún.
Má jẹ́ kí àríkú ọmọ.
Má jẹ́ kí àríkú obìnrin.
Má jẹ́ kí àríjà ìgbóná. Ilé ní kí a máa lé sí.
Má jẹ́ kí a fẹ́ di egungun kìkì egungun. Àṣẹ, àṣẹ, àṣẹ. Egungun kìkì egungun. Egun ikú rárá fẹ́ wò kọ́ pípí. Ó dá aṣọ bo fún ẹni tí ó wọ̀ ọ́. Egun ikú bàtà báńgò egun dẹ. Bí a bá fi orí tẹ ilẹ̀, egun àṣẹ dé. Àṣẹ. Ilẹ̀ mo bẹ̀ ọ́, egungun mo bẹ̀ ọ́, egungun mo bẹ̀ ọ́, egungun
mo bẹ̀ ọ́. Etí wẹ̀rẹ̀ ní tẹ́kù ilé. Àsùnmọ́ parada ní tìgì ajá. Àgọ́ kì í gbọ́ ẹkún ọmọ rẹ̀ kí ó máa bá àti wẹ̀rẹ̀.
Àwọn ọmọ rẹ̀ ní abẹ́ ọ̀.
Àwa láti ṣe iṣẹ́ rẹ̀. Má jẹ́ kí a bọ́dún jẹ́.
Má jẹ́ kí ọdún bá wa náà jẹ́.
Olódún kì í pa ọdún ẹ̀sìn run.
Egungun kì í pa ọdún ẹ̀sìn rún.
Má jẹ́ kí àríkú ọmọ.
Má jẹ́ kí àríkú obìnrin.
Má jẹ́ kí àríjà ìgbóná. Líle ní kí a máa lé sí. Má jẹ́ kí a pẹ́ jù.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Egungun.